Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Mo kí gbogbo ojú tó wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pa kú déédé àsìkò yìí o, àsìkò lójú ọjọ́ ti rí. Ẹ̀ẹ́dẹ̀ ọdún bí ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, ẹ kú déédé àsìkò tẹ́yìn bá wà, èyíkéyìí tẹ́ bá wà bẹ́ẹ̀, mo kí yín kú déédé àsìkò náà. Ẹ wá nǹkan fìdílé àbí ká fìdílé nǹkan kẹjá jọjọ gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV, BGI TV. Ibẹ̀ láwà tí a ti dábí ẹ̀dùn tá à ń rọ̀ bí òwe. À ń jẹ́ BGI TV lórí YouTube, à ń jẹ́ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Facebook. Bákan náà ni pé lórí Instagram, à ń jẹ́ gbàgede mọ̀_22. Ẹ wá rí lórí TikTok, à ń jẹ́ Bàbá Gbàgede Mọ̀. Gbogbo àwọn àyè tá a sọ yẹn, máa follow wá ń bẹ̀. Tẹ́ ẹ bá dórí YouTube, ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí, kẹ́ bá wa tẹ̀, kẹ́yìn náà dára wa. Ojú tẹ́ kú fi wò wá, ojú náà ní fọlágbára ọlọ́ọ̀ tí tẹ̀ sì fi gbọ́ wá, etí náà ò ní di. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé kan kẹ́ jẹ́ àjọjẹ gbádùn ètò ọ̀rọ̀ tó lọ tí a gbé dé. Ohun tí mo fẹ́ sọ yìí, fídíò tí mo fẹ́ ṣe yìí, mi ò gbọ́dọ̀ tàn wá. Pẹ̀lú ìbànújẹ́ ni mo fẹ́ fi ṣe. Ìdí tí mo dẹ̀ fẹ́ fi ṣe pẹ̀lú ìbànújẹ́ ni pé irú ẹ̀dá wo lọ́lọ́run dá àwa Yorùbá náà? Irú ẹ̀dá wo lọ́lọ́run dá àwa Yorùbá? Kò yé mi. Wọn ò gbọ́dọ̀ máa pè wá ní láàdì ká tó máa gbé ọmọ ẹran jó. Ẹni tó last wọn ni Yorùbá ń pè ní láàdì. Wọn gbọ́dọ̀ máa pè wá ní láàdì ká máa gbẹnu ẹran jó, ká máa gbọ́ ọmọ ẹran jó. Ìran yìí jẹ́ ìran kan tó lọ nífẹ̀ẹ́ sí gan, tó lọ ń dá specially, ìran Yorùbá. Kódà mo fẹ́ sọ pé àwọn tọ́lọ́run rán wá sáyé tí àwa Mùsùlùmí pè ní àwọn ànábì Ọlọ́run bíi Isa, Jésù, bíi Musa, Moses, bíi Muhammad, mo fẹ́ sọ pé ìran Yorùbá ni wọ́n. Ìdí ni pé wọ́n lọ ṣe nífẹ̀ẹ́ sí wọn lọ́lọ́ ṣe nífẹ̀ẹ́ sáwa Yorùbá. A máa ní nǹkan kan lọ́wọ́ tó jẹ́ pé kálá lè mú kúrò ní ilẹ̀ Yorùbá ìbá ti gòkè gan-an. Òun náà ni tẹ̀m̀bẹ̀lẹ̀kun ọ̀tẹ̀, ìwà I don't care attitude, ìwà kò kàn mí, ìwà kárẹ́ni tó gòkè ká máa wọ́nà láti jábọ́, ìwà kẹ́nìkan fẹ́ kú torí ilẹ̀ wa kó tún já wa gan látò tako, ìwà ká máa gbọ́mọ ọlọ́mọ jó, ká máa fipá ti ọmọ tiwa dànù. Àwọn ìwà yìí ń ṣèwà tó dáa, wọ́n sì sodo sí wa lára ní nílẹ̀ Yorùbá. Bọ́mọdé ti ní, làgbà ní, lọkùnrin ní, lobìnrin ní nílẹ̀ Yorùbá. A gbọ́mọ lọ́mọ sọ́wọ́ báyìí, a máa gbẹjọ́ kiri, a wà máa fi ìpá, a máa fi ta tọ̀dọ̀ wa dànù. Tọ́ bá ní kí ló dé, a lè ní kọ́ wò bí tiwa ṣe yàgbẹ́ sára. Ṣé ìpá títa dànù ló kàn? Àbí ká gbé mọ́ra, ká tún ṣe, ká jẹ́ kó dẹni ayé ò rí?
Ká dẹni, ká jẹ́ kó dẹni táyé hùn, táyé tí ó máa hun ayé láti rí. Ṣùgbọ́n bó kànràn yẹn, ìpálà wa ó máa gbé, ṣùgbọ́n a máa pọ́n ọmọ lọ́mọlé. Kódà kí yẹn yàgbẹ́ sára, á bá fọ̀gbẹ́ díẹ̀. Irú ìwà bẹ́ẹ̀ yẹn wà lọ́wọ́ Yorùbá. Ìbátara ẹni jẹ́ lẹ́yìn, ìfẹnubátara ẹni jẹ́. Ìtò wá pa bámbárì ẹ̀ ni pé a ò nífẹ̀ẹ́ ara wa rárá. Inú wa máa ń dùn ní táburú bá ṣẹlẹ̀ sẹ́ni tá à nífẹ̀ẹ́ nílẹ̀ Yorùbá. A kì í kọ́kọ́ wo interest Yorùbá náà síwájú ká tó wo interest tá wà nífẹ̀ẹ́ sí. Olóyìnbó adẹ̀ máa sọ pé we are Yorùbá first before any other thing. Ṣùgbọ́n àwa kì í sọ bẹ́ẹ̀ o. Yorùbá ni wá lákọ̀ọ́kọ́, àti kọ́ jẹ́ Yorùbá ká tó tó jẹ́ nǹkan míì tó tẹ̀lé. Gómìnà ni wá ní, ààrẹ orílẹ̀-èdè ni wá ní, àwa ni ìmọ̀ọ́mù ńlá, àwa ni pásítọ̀ ńlá, àwa ni olúwo àgbà, àwa ni kíní, gbogbo tó bá ń ká pera wa, a ti kọ́kọ́ jẹ́ Yorùbá náà síwájú ká tó di ta pera wa. Ṣùgbọ́n àwa kì í wò yẹn. Ohun tá a pera wa yẹn lákọ̀ọ́kọ́ gbé síwájú láti máa wá fi tàpá sí ìran Yorùbá. Mo rí news kan lénìí, mo rí ìròyìn kan lénìí tó bà mí nínú jẹ́ gan. Mo wá bẹ̀rẹ̀ sí ní bira mi léèrè láti àárọ̀ pé irú ìran wo ni ìran yìí? Kí ló dé? Kí la ṣe? Where did we got it wrong? Where did we get it wrong? Níbo la ti ṣì? Níbo la ti kùnà? Kí ló yẹ ká ṣe tá a ṣe? Ṣé ègún ni ká pè ní àbí èdè àbẹ́fún àbí ìmọ̀tara ẹni nìkan? Ìròyìn tí mo rí yìí ó bà mí nínú jẹ́ gan-an. Ọbásanjọ́ visit South East governors, moves for Nnamdi Kanu's release. Wọ́n ní Ọbásanjọ́ ó lọ ṣe àbẹ̀wò sí àwọn gómìnà ìwọ̀ ìyọ oòrùn Nàìjíríà, South East, àwọn tí wọ́n wà ní East, àwọn Yíbò. Ọbásanjọ́ lọ, ó lọ kí wọn, ó lọ ṣàbẹ̀wò sí wọn. Ṣùgbọ́n kí nìdí tó fi lọ ṣàbẹ̀wò sí wọn? Nítorí kán lè fi Nnamdi Kanu sílẹ̀ ni. Màá ka details ẹ̀ fún wa. Ní tó wá bà mí nú jẹ́ ni pé details tó wà nínú ẹ̀, details yẹn sọ pé Ọbásanjọ́ kó àwọn àgbàlagbà ọ̀jẹ̀ Yíbò, ó kó wọn sòdí, wọ́n lọ fi ṣàbẹ̀wò sáwọn gómìnà tí wọ́n wà nílẹ̀ Yíbò. Níbẹ̀ ni wọ́n ti ń sọ nípa báwo ni wọ́n ṣe lọ sọ́dọ̀ President Tinubu láti lọ bá Nnamdi Kanu bẹ̀ kí wọ́n lè filẹ̀. Ẹ jẹ́ kí n ka ìròyìn yẹn ná, kí n wá sọ panápaná ọ̀rọ̀ lé lórí. Ìròyìn yẹn sọ pé the Southeast Governors Forum has stated its commitment to visit President Bola Ahmed Tinubu to seek the release of the detained leader of the Indigenous People of Biafra, Nnamdi Kanu. The forum, which comprises of Governors Hope Uzodinma of Imo State and the chairman, Southeast Governors Forum, Alex Otti of Abia State, Dr. Chukwuma Soludo, Anambra State, Francis Nwifuru, Ebonyi State, and Peter Mbah of Enugu State. They all met on Tuesday during a meeting held in Enugu State. Chairman of the forum, Uzodinma, who announced the resolutions, also noted that the delegations of former President Olusegun Obasanjo, former Commonwealth Secretary General Emeka Anyaoku, and The Obi of Onitsha, Nnaemeka Achebe, paid a solidarity visit to the forum. Ṣé gbọ́? Former president of Nigeria, Olúṣẹ́gun Ọbásanjọ́. Uzodinma stated that about the Security and Economic Summit held in Owerri, the Imo State capital, on September 28, 2023, the forum had agreed to implement the aspect of the report pertaining to security and economic integrations and affirmed its desire to put actionable plans on the key issues agreed. He added, the forum received the delegations of the former president, Chief Olusegun Obasanjo GCFR, Chief Emeka Anyaoku GCON, and His Royal Majesty Igwe Nnaemeka Achebe GCFR, CFR, Obi of Onitsha, who came on solidarity visit to the forum, Governors, Southeast Governors Forum. The forum resolved to visit Mr. President to discuss pressing issues concerning the Southeast region. The forum also resolved to interface with the federal government to secure the release of Mr. Nnamdi Kanu. The Governors Forum also commiserated with the government. Gbogbo yẹn àní ìdẹ̀ tí mo fẹ́ lò bẹ́ẹ̀ ni pé bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́ pẹ̀lú àwọn Yíbò, wọ́n lọ kí gbogbo àwọn governors níbi tí wọ́n ti kóra wọn jọ, tí wọ́n ti ń ṣe meeting. Kò sì sí tán torí ẹ̀ lọ, torí pé káwọn governors lè lọ bá Tinubu sọ̀rọ̀ lórí kí wọ́n release Nnamdi Kanu. Mo wá ka news yẹn lọ, mo ń retí kí n gbọ́ pé Ọbásanjọ́ sọ pé òun wá ń tìtorí pé kí wọ́n lè forúkọ Ìgbòho náà sí, pé kí Tinubu lè fi Ìgbòho náà lẹ̀, ṣùgbọ́n mi ò rí ń bẹ̀. Mo wá ń bira mi léèrè wípé Yorùbá ní bí ò bá sí tó ṣẹ̀ṣẹ̀ ìṣẹ́ kí ìṣẹ́ lásán, bí ò bá sí pé bí Yorùbá ò bá rí wọn kì í wí. Ọ̀rọ̀ òkèèrè ni, bí ò bá lẹ́kàn adì kan, ṣùgbọ́n ọ̀rọ̀ ni, ṣùgbọ́n ọ̀rọ̀ ni. Àwọn tí wọ́n sọ pé bàbá Yíbò ni, Yíbò ni, Yíbò ni, ṣé bàbá náà kì í wùwà pé kán ní Yíbò lòun báyìí? Torí pé mo wò títí pé Ọbásanjọ́ náṣẹ, ó wà ńbẹ̀, ó nípò, ó ní gbogbo ẹ̀ nígbà tí Buhari wà ní tó wà president. Tó bá wá olórí Yorùbá tó ga jù, Ọbásanjọ́ ló yẹ kán mú, torí pé president ló ga jù nílẹ̀ Nàìjíríà. Òun dẹ̀ ní the only former president tó jọmọ Yorùbá nígbà yẹn, nígbà yìí Buhari. Ọbásanjọ́ alone can go to Buhari and caution him lórí Ìgbòho, lórí ìwà tí Buhari wù sí Ìgbòho. Ọbásanjọ́ nìkan as a former president, iyì àtàpọ̀nlé yẹn máa wà fún, respect yẹn máa wà fún látọ̀dọ̀ Buhari. But Ọbásanjọ́ felt unconcern nígbà yẹn. Ó ṣe bí pé kò kàn, ó ṣe bí pé òun ò gbọ́, òun ò rí. Gbogbo ayé rí pé witch hunt ni tán ṣe fún Ìgbòho. Wọ́n mọ̀ ọ́ mọ̀ witch hunt ẹ̀ ni, wọ́n mọ̀ ọ́ mọ̀ dálẹ́kun, wọ́n mọ̀ ọ́ mọ̀ dálákẹ́, wọ́n mọ̀ ọ́ mọ̀ palẹ́nu mọ́, torí pé ó ń disturb àwọn Fúlàní. Tí Wọlé Ṣóyínká bá lè máa sọ̀rọ̀ tí ò ṣe olórí ológun, bàbá Ọbásanjọ́ panumọ́, ṣe bí pa àwọn ò gbọ́. But tó yà mí lẹ́nu fún mi láti wá gbọ́ pé Ọbásanjọ́ lọ bá àwọn Yíbò ṣe meeting lórí báwọn náà ṣe fẹ́ release Nnamdi Kanu. Ẹ̀sà ṣọ́mọ Oòduà ní Nnamdi Kanu ni? Mo fẹ́ bi yín sà, ọmọ Oòduà ní Nnamdi Kanu ni, àbí ẹ̀tàn mọ́, àbí ẹ̀tàn mọ́ Yíbò ló fi jẹ́ pẹ́yìn lẹ̀ ń kó wọn sòdì láti lọ sọ̀rọ̀ fáwọn governors kí wọ́n lọ bá Tinubu ní Àbújá, kán lọ bá Nnamdi Kanu bẹ̀bẹ̀? Ọmọ yín wà ń bẹ̀ sà, Ìgbòho wà ń bẹ̀, wọ́n fún láyè.
Pé kó wá ṣòkú yẹ, ó dẹ̀ padà dèní. Kódà àwọn tí wọ́n mọ̀, tí wọ́n fẹ́ kó kú sọ́hùn, wọ́n fi fọ́ọ̀mù gbogbo wa ń gbọ́. Àwọn lẹ́yìn Gani Adams, wọ́n sọ à ń gbọ́ pé tán bá bíire, kó gba airport wọlé, kó gba airport wọ Nàìjíríà. Wọ́n mọ̀ sí ọwọ́ wọn táwọn ṣe. Ìgbòho wá di fugitive nílẹ̀ bàbá tá àti bí. Ó dẹni tó jẹ́ pé rírìlísì títàlù rìlísì ẹ̀ ní Benin, wọ́n pa láṣẹ ní pé má lọ Germany, má wá Nàìjíríà, àfẹ́ rí ẹ̀, àfẹ́ rí ẹ̀. Mi ì gbọ́rí lẹ́nu bàbá Ọbásanjọ́, mi ì tí ì gbọ́rí. Mi wà lè sọ o, bàbá yẹn lè ṣiṣẹ́ lábẹ́lẹ̀ fún Ìgbòho, bẹ́tẹ̀ mi ò gbọ́rí, mi ò dẹ̀ rí rí wípé bàbá Ọbásanjọ́ dààmú lórí kí wọ́n fi Ìgbòho lẹ̀ finally, kó máa wọlé, kó máa jáde Nàìjíríà. Mi ì tí ì gbọ́ rí. Ó wá yà mí lẹ́nu gbà tí mo gbọ́ wípé bàbá Ọbásanjọ́ lọ bá àwọn governors Yíbò ṣe meeting kí wọ́n lè release Nnamdi Kanu. Ah, mo wá wò pé kì í kán níjọ́mọ́ ìyá mi ló bí lọ́nà. Bàbá bàbá lọ́básanjọ́ jẹ́ sígbòho, bàbá bàbá, torí ó dẹ̀ lè jẹ́ já pé bàbá, ẹ̀já pé bàbá. Ṣùgbọ́n mo wo sàkún ṣáà lè rọ́mọ Ọbásanjọ́ kan tó máa ṣẹgbẹ́ Ìgbòho ṣá, ibi tí bàbá dàgbà dé. Ókè, ẹja ní bàbá ẹ̀. Ṣé ọmọ yín yẹn, ẹ gbọ́ pa ẹ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ sí ni pẹ̀lú Fúlàní? Ẹ gbọ́ pé ìjọba Fúlàní lè sẹ́xile? Ẹ gbọ́ gbogbo bọ́n ṣe lọ destroy ilé ẹ̀ ní 3 years back, 2021 July 1st? Ó pọ́dún 3 ní ìjẹta, ìjọ two, ìjọ Monday. Ẹ gbọ́ gbogbo yẹn sà. Èmi ò wá tí ì rí forum kan, occasion kan, or gathering kan, or debate kan, or media chat kan tẹ́ ẹ ti sọrí láyé tẹ́ mẹ́sàn Ìgbòho pé ó yẹ kán filẹ̀. Mi ò rí. Bóyá ó wà tí mi rí o, bọ́tẹ̀ mi ò rí. Mi ìdẹ̀ gbọ́ pé ẹ mobilize àwọn governors, pé bá àwọn governors kan ṣe meeting, pé play for solidarity ní sáwọn governors South West ọ̀n ṣe ń ṣe meeting wọn tẹ́yìn náà dẹ̀ mọ̀. Èmi ò wá gbọ́ pé ẹ lọ rí nítorí Sunday Igboho. Kí ló wá dé sìn tó jẹ́ pé Nnamdi Kanu lẹ́yìn wá torí ẹ̀ lọ? Ṣé lóòótọ́ lẹ jẹ́ Yíbò ní sà? Kíní yẹn ò yé mi, ó rú mi lójú. Tí bàbá Ọbásanjọ́ nìyẹn. Ẹ̀yin tẹ́ ẹ kù lágbàgbà tẹ́ ẹ jọba, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ látòrí ẹ̀yin ọba. Mo ti sọ ti bàbá Ọbásanjọ́, ẹ̀yin ọba, ẹ̀yin ọba lẹ Yorùbá, látòrí bàbá mi Ọọ̀ni of Ifẹ̀, mo ṣí fìlà forí adé o, Ọ̀jájá fún rẹ̀. Bàbá wa Aláàfin tó gbéṣẹ̀, Aláké, Ọ̀ṣìlẹ̀, kí lórúkọ ti Jẹ̀bú, Awúlẹ̀ Jẹ̀bú, Awùjalẹ̀ Jẹ̀bú, bàbá Àkárìgbò tilẹ̀ Rẹ́mọ, àwọn Ògùn State ni mò ń dárúkọ yìí. Olúgbélé láyétòrò, Olú Ayétòrò, Olú Lárò tàwọn Ògùn State. Ó dẹ̀ já bọ́sọ̀yọ̀ State tí Ìgbòho ti wá, Aláàfin Ọ̀yọ́ tí Ìgbòho ti ẹ̀jọ́ mọ́ wọn. Bọ́n bá pìtàn Ọ̀yọ́ lẹ́nìí, wọ́n á pìtàn Ìgbòho mọ́. Kì í ṣe Ìgbòho èèyàn o, Ìgbòho ìlú Ìgbòho yẹn gangan. Tí bàbá Aláàfin fi kú, èmi ò gbọ́ kán dárúkọ Ìgbòho. Ìyẹn Sunday Ìgbòho mo mí ni o. Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀ àtàwọn ládéládé lóyè lóyè tó kù bẹ́ẹ̀. Ṣé bí gbogbo yín gbọ́ pé nǹkan kan ṣẹlẹ̀ sí Ìgbòho? Agbọ́gbà tí Fúlàní wà bẹ̀, nígbà tí Fúlàní wà bẹ̀, gbogbo ọba mórímù wọn dá sí i. Nígbà tí ọ̀rọ̀ yẹn gbóná dídídí bẹ́ẹ̀, Nnamdi Kanu wọ́n ti ṣáájú Ìgbòho gbé dí ọ̀la ọ̀sẹ̀. Àwọn ọba alẹ́ Yíbò fi ọ̀fẹ́ ní president lọ́rùn lẹ̀ Àtẹ̀ẹ̀mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ táwọn Eze Ndigbo tí wọ́n lọ sàbújá torí Nnamdi Kanu. Bí ò tiẹ̀ nísìn bọ́mọ Fúlàní ò gbọ́, bí Buhari ò gbọ́ tó torí pé ó ní mission, ṣùgbọ́n àwọn ọba ìlú tí Nnamdi Kanu wà, wọ́n identify pẹ̀lú Nnamdi Kanu, wọ́n jẹ́ kó mọ̀ pé we are with you. Béèyàn bá wà ní incarceration, tó bá rántí pé àwọn aráàlú òun, àwọn wíìsù, àwọn cream la de cream nílùú òun, wọ́n wà pẹ̀lú òun, ìfọkànbalẹ̀ kan àkọ́kọ́ baná. Unlike kẹ́ni tó ń torí ìlú kan jà kó wá wà ní incarceration, kó wá máa rí pé wọ́n àbádọ́ òun, òun nìkan lòun ríra o, kẹ́bí máa wá sọ pé kò tán díẹ̀ bá sọ fún ẹ pé o má lọ, Yorùbá ò ṣe é jà. Báwo lẹ ṣe rò pé níyẹn ṣe máa fi? Ìyẹn lásán ti mú yàn ronú kú. Ìyẹn lásán ti mú yàn ronú kú. Ní ìgbà tọ́rọ̀ yìí bẹ̀rẹ̀ ní pẹ̀pẹ̀pẹ̀pẹ̀pẹ̀, tí gbogbo àwọn lọ́balọ́ba bá kóra wọn jọ ń gbà yẹn tí wọ́n yarí fún Buhari ni, kò ní ṣe tó bó ṣe ṣe tó yẹn, torí bá mọ̀ pé ilẹ̀ Yorùbá ti mú òun lọ́rùn ọwọ́. Gbogbo ẹ̀yin lọ́balọ́ba, ẹ dẹ́yẹ sí, ẹ sọ̀rọ̀. N tó yẹ kí n sọ níjọ́ kìíní àná tẹ́ ẹ ṣe meeting ní hall láìpẹ́ yìí, tẹ́ ẹ pè kó Ìgbòho pé kó gbà yìí, èsì tó yẹ kí n fún yín, mo mọ̀ọ́mọ̀ reserve ẹ̀ bẹ̀tẹ̀, èsì yẹn máa wá jáde lénìí. Èsì yẹn ni pé nígbà tí gbogbo yín dá ẹyẹ sígbòho ń gbà yẹn, nígbà tí Fúlàní wá yíjú padà sẹ́yìn náà sí tán bẹ́ẹ̀ sì ní pa yín, tó bá jẹ́ pé wọ́n ti pàgbòho nígbà yẹn, ṣé ẹ máa lè padà pè Ìgbòho ń sìn pé kó wá gbà yín lẹ̀? Bẹ́ẹ̀ ṣe ń pè lórí Zoom tẹ́ ẹ pè Ìgbòho gbà wá o, ṣé ẹ lè sọ bẹ́ẹ̀? Ká ló ti pa bọ́n ṣe pàdògàn tí wọ́n pa fà á, ká ló rí Ìgbòho panjọ yẹn, ẹ lè pè náà? Ṣé ẹ lè pè é? A dẹ̀ dá ọkùnrin náà, á dá léèyàn re, á dá lẹ́ni tó jẹ́ pé ó ní quality tí mi ò ní. Ọlọ́run kì í dédé yànyàn o. Ẹ tó lọ mọ̀ pé ó ti dá a tán lọ́lọ́ máa yàn. Ìgbòho ò dá a tán, ṣùgbọ́n quality ọmọlúàbí wà lára ẹ̀ pọ̀, ó wà lára ẹ̀ pọ̀, ó pọ̀ lára ẹ̀. Torí tó bá lọ jẹ́ mi, èmi burúkú yìí, ọba aládé kò jẹ́ pé mi kí n dáhùn, kódà máa láálí wọn ni mi ní fẹ́ kọ̀ọ̀kan wà nínú orí adé. Torí ẹ̀ lọ́lọ́run ò ṣe yẹn mi ló ṣe tóun ló yàn. Màmá bí wọ́n ní pé gbà mo dáwà tí mò ń fèsì Fúlàní, ṣe ẹ bá ń dá sí nígbàkúgbà tí Buhari yarí fún mi. Nísìn Fúlàní wá ń pa yín pakúpa, wá ń pè mí kí n wá gbèjà yín. Èsì tí màá kọ́ fún wọn nìyẹn. Bẹ́ẹ̀ tó mọ́kùnrin yóò tún sọ bẹ́ẹ̀ torí ìfẹ́ tó ní, ó tún sọ fún pé ẹ̀yin bàbá mi, ẹ má worry, ẹ pè mí, màá dáhùn, mo ready full, mo pa pẹ̀lú yín, pẹ̀lú tó tún ṣe fún. He doesn't care. Mi ò rẹ́. In fact, mo máa ń sọ fún, máa ń sọ pé ní àárín àwa Yorùbá o, mi ò sọ the whole world o, àwọn ànábì Ọlọ́run lànábì Ọlọ́run ní the whole world, ṣùgbọ́n láàárín Yorùbá, ní ti Yorùbá o, ànábì kan ní Ìgbòho jẹ́. Ẹ lọ́ máa wọ àwọn ànábì Ọlọ́run, ẹ̀mí ìdáríjì lọ́lọ́run máa ń kọ́ fún wọn, follow by ẹ̀mí sùúrù. Gbogbo ànábì Ọlọ́run náà ní sùúrù, ẹ̀mí sùúrù, ẹ̀mí ìgbàmọ́ra àtẹ̀mí ìfẹ́ ó máa ń wà fáwọn ànábì Ọlọ́run. Wọ́n máa ń nífẹ̀ẹ́ àwọn èèyàn, wọ́n máa ń lẹ́mìí ìdáríjì, wọ́n máa ń lẹ́mìí sùúrù, wọ́n máa ń lẹ́mìí ìgbàmọ́ra. Wọ́n kan Jésù, ó dẹ̀ wò wọ́n, kò dẹ̀ gé, ó lágbára láti gégùn fún wọn pé woe betide all of you. Kò sọ bẹ́ẹ̀ o, ó tún tọrọ dáríjì fún wọn ni. Bàbá, dáríjì wọn torí wọn mọ̀ tán ṣe nínú ìnira. Ẹ gbọ́, èèyàn lásán lè ṣe bẹ́ẹ̀? Torí wípé àwọn tọ́lọ́run bá yàn, Ọlọ́run máa ń fún wọn ní distinctive character tí wọ́n fi máa ń yàtọ̀ sọ́dínárì èèyàn. Irú ẹ̀ lọ́lọ́run fún Ìgbòho. Kò móró rán wọ́n á ṣe tí ilẹ̀ Yorùbá ṣe ń tán ṣe yẹn sí Ìgbòho.
Á tún máa ṣì wá sọ pé no going back, ẹ̀yin bàbá mi, mo dúró tán. Ha, ó jáde tán báyìí, á change ẹ̀ for everybody ní pé Fúlàní bá pa yín tán dànù dànù. Ẹ̀yin èèyàn kéèyàn yìí, èèyàn gangan nìyẹn, jẹ́ èèyàn nìyẹn. Àmọ́ ìdáyàtọ̀, outstanding character, ó lẹ́nìkan máa ní ló máa lọ jẹ́rú ìyà tó jẹ tó yẹn tí ò dẹ̀ rẹ́ anybody, yàtọ̀ fáwa media tá à ń sọ lọ́tún sọ lọ́sìn, àtàwọn wúlò àwọn tí ò jà wá tá à jẹ́ nǹkan kan nílùú bẹ̀tẹ̀. Àwọn abẹnuganlẹ̀ Yorùbá wọn abandon ẹ̀, tóun náà dẹ̀ rí pọ́n abandon òun, yet ó tún dé tán, ó tún sì ń gbèjà, ó tún sì ń sọ takuntakun, ó tún sì ń fẹ̀mí sọ àníṣẹ́. In fact, it requires a very outstanding character láti ṣe tó ń ṣe yẹn. Èèyàn gbọ́dọ̀ jẹ́ special being láti máa wúrú wà ẹ̀. Ọmọdé ń bú, àgbà ń bú, àwọn míì à bú, kò tún ní ríro ọdún àwa tá acknowledge despite gbogbo wàhálà ẹ̀, owó tó ná ń kọ́ owó, gbogbo àwọn boys tó tẹ̀lé gbà kan, mo gbọ́ bó ṣe ń fún wọn, bó ṣe jẹ́ pé òun ló máa lágbára wo tó máa lọ jẹun, tó máa ṣe oúnjẹ fún wọn. Bẹ́ẹ̀ bá délé Ìgbòho gbà yẹn, bí ẹni kan ṣe party ni, everyday ni wọ́n pa màálù. Ta ní fún lówó? Inú owó ọwọ́ rẹ̀ ṣe billionaire. Ó náwó, ó nọ́ra, ó nàgùn, ó násìkò, ó ná gbogbo tó ní kílẹ̀ Yorùbá bá máa di parun. Ààrẹ yẹn, ọba kọ̀ọ̀kan kẹ́ dìde lẹ́yìn. Mo gbàgbé orúkọ ọba yẹn, ọba Kúta, ọba yẹn, ọba tó wà elite kan báyìí, ọba yẹn nìkan ó ṣe ṣe ṣe, wọ́n á gbé l'Àbújá, wọ́n tún dá padà. Mo fẹ́ rántí orúkọ bàbá yẹn, mo ti gbàgbé. Ọba yẹn nìkan nínú gbogbo ọba tá a rí, ọba yẹn nìkan ló sọ̀rọ̀. Gbogbo àwọn tó kù sápamọ́ ni, wọ́n fẹ́ kọ́ rọ̀ àwọn lóyè. The same Ọbásanjọ́ tó wá solicit fún Nnamdi Kanu yìí, wọ́n wà láyé, wà láàyè, wà láyé rere ńgbà náà, wọ́n ever accuse Buhari rí? Kílódé, kílódé tó ń sọ ọmọ mi bẹ́yẹn? Ṣó mọ̀ pé Yorùbá ni? Ó mọ̀ pé ọmọ mi ni. Kẹ́ ẹ lọ asúrọ̀, kẹ́ ẹ halẹ̀ mọ́ Buhari, asúra kìpè náà. Yorùbá ti wake up. Bó bá tiẹ̀ máa ṣe anything, á lù ú lẹ̀ bí gangan tó ṣe bí ó tó ti ṣọ́ wa, ó ti ṣọ́ ìran yẹn, ó ti rí pé ìran yẹn ò kò kí ẹ̀. Láti day one tó ti gbé Nnamdi Kanu làwọn ẹsẹ̀ ń dìgbò fi dá l'Àbújá, wọn dá l'Àbújá. Tí wọ́n bá máa ní court, ẹ lọ wo court, kẹ́ wo àwọn Yíbò. Àbújá náà ti ń ṣe case o. Láti ilẹ̀ Yíbò náà ti máa mobilize wá sí Àbújá, wá sí court. Now, àwọn kan tó wá yanra wọn as delegate, as committee, as group of friends, wọ́n tún wá kóra wọn lọ prevail lórí governors of the Southern South East Forum. Afẹ́ràn yín iṣẹ́ ẹjọ́. Ta ló máa rí Chris Anyanwu, former Commonwealth? Ta ló máa rí bàbá yẹn nínú gbogbo àwọn governors tí ò ní máa gbọ̀n? Ta máa rọ́bàṣánjọ́ tí ò ní máa gbọ̀n? Ó tó wọ́n tó wá mú Obi of Onitsha dání, ọba Yorùbá náà. Ìrìnpọ̀ ejò níjọmọ ejò níyà. Bí ṣèbí bá kọjá tó wà wájú, tí paramọ́lẹ̀ tẹ̀lé, tí ọ̀ká ń ká tẹ̀lé, tí òjòlá olórí ejò tó jẹ́yà gbogbo wọn tóun náà wá ń wọ́ bọ̀ lẹ́yìn. Èmi wá bàbá bàbá ọdẹ kan tó máa lóhùn gbójúgbóyà pọ̀mọ ejò. Ẹ wo bí wọ́n ṣe kọ́wọ̀ rìn. Àwọn governors yìí ò ní choice, wọ́n gbà síbẹ̀ straight ni that they must go to Abuja and prevail to the president of the day. He should release our child for us. Ẹ wá mọ tún tí Nnamdi Kanu àtàwọn ẹgbẹ́ ẹ̀ ti pa ní Nàìjíríà yìí, nílẹ̀ Yíbò. And the funniest part ni pé wọn ò fi bẹ́ẹ̀ paráàlú tó jẹ́ mẹ̀kúnnù. Àwọn elite yẹn gangan náà bá dé o. Yet Àwọn elite yẹn ò tún wo gbogbo yẹn. Wọn ò stigmatize ẹ̀, wọn ò pè ní criminal, wọn ò pè ní terrorist. Bí n táwa ń pè Nnamdi, tá à ń pè Ìgbòho, criminal ni, terrorist ni, àdàlúrú ni, ebi ẹja jàjà jàjà. Yorùbá, ìran yẹn, ìran yẹn, ìran yẹn is a pity. Ẹ wo combination yẹn, ẹ wo team tó form. They now went to the governors forum. Go there, àwọn yín iṣẹ́, go and meet the president of the day, ó fi ọmọ wa sílẹ̀. Ẹ máa wo àwọn governors náà ti síwájú o. Tí Tinubu ò bá gbọ́, gbogbo àwọn yẹn ń padà lọ bẹ̀ fúnra wọn. Àwọn fúnra wọn padà lọ bẹ̀ fúnra wọn. Mo wá fẹ́ wò bóyá Ọbásanjọ́ á wá tẹ̀lé wọn lọ s'Aso Rock. Kí là ń gbé tá à ń gbé? Kí ni problem wa? Àwọn bá abandon Ìgbòho, wọn ṣe bí ìpá wọn gbọ́. Ok, àwọn governors wa tán láṣẹ lẹ́nu ńkọ́? Number one security officers ní gbogbo ilẹ̀ Yorùbá, wọ́n operate tó tó bẹ́ẹ̀ yẹn ní ìlú Ṣèyí Mákindé, wọn ò jẹ́ kí bàbá yẹn gbọ́. Gbogbo ẹnu mo fi sọ pé Ṣèyí Mákindé ò mọ̀. DSS ò inform ẹ̀ pé wọ́n ń bọ̀ lé Sunday Igboho. He was not aware. Ìyẹn ló fà á tí wọ́n fi lọ ṣe òfin that any security officers tó bá fẹ́ operate in any of the state must inform number one security man, which is the governor, kó tó carry out operation wọn. Incident Ìgbòho ni a lo fídíò yẹn bóyá àná àná náà ni. Bàbá Fálànà ní it came rather too late, but it is better late than never. Mo wá rorí mi wò pé ilẹ̀ Yorùbá, ah, it's a pity o, it's a pity. Àwọn lọ́balọ́ba wọ́n jà fún Nnamdi Kanu, àwọn lóyèlóyè wọ́n jà fún Nnamdi Kanu, àwọn governors àwọn náà tún lọ bá president. Nígbà tí pressure bá pọ̀, nígbà wo ni president ò ní succumb? Tell me. Ẹ mọ̀ táwọn Fúlàní fi ojú tó fojú Tinubu rẹ̀, tó fojú Ọbásanjọ́ rí nítorí àwọn Sergeant Roger tí wọ́n confirm ẹ̀ wípé Sergeant Roger confirm pé òun lòun yìnbọn pa Kúdí. Murder, murder case. Sergeant Roger wà láàrin Nàìjíríà sí tó rìn kiri, tó free as a free man. Kí lorúkọ ẹ̀? Ẹni rán Sergeant Roger jẹ́ tó jẹ́ chief of security Abacha, tábàṣà máa ń lò. Ìyẹn tí ẹ̀gbá kò ti presidency last election tó lọ yìí, torí mo rí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ family tó lọ bẹ̀ tó lọ campaign. Major Al-Mustapha, Major Al-Mustapha wà níbi tó ti ń rìn kiri sìn. Kí ló fà tí gbogbo wọn fi free? Torí wọ́n jẹ́ northerners. Sergeant Roger, gbogbo wọn, they are northerners. Kò tẹ̀ sí tí wọ́n fi ṣe bẹ́ẹ̀ tó fi free, torí pé àwọn náà tó gbà wọ́n pre kò sí tún tí wọ́n pa fún president of the day. Àfìgbà tí Ọbásanjọ́ combine with Goodluck Jonathan tí wọ́n padà jọ fi gbogbo wọn sílẹ̀. Nobody tí wọ́n dájọ́ kú fún, nobody tí wọ́n pa, nobody tó prosecute. Gbogbo tó ṣe wọ́n ṣe gbé, Ọlọ́run nìkan ló lè béèrè lọ́wọ́ wọn, because wọn kì í ṣèràn Yorùbá. Yorùbá tó wà nù wọn kò dá mi lójú. Ẹni tó jẹ́ PA ìyàwó Abíọ́lá tó mú páàsì ìyá yẹn lẹ̀, kò dájú pọ́n tí fi màmá yẹn lẹ̀ dọ́là. Gbogbo Ìgbò, Haúsá, àwọn ti prevail lórí governors, lórí president, wọ́n ti yá fáwọn èèyàn wọn lẹ̀. Abba Kyari àti Hushpuppi, wọ́n jọ ń ṣe deal, wọ́n jọ ń gba American country ní, torí pápá Abba Kyari wà lọ́gàá ọlọ́pàá nígbà náà. Nígbà tọ́wọ́ tó Hushpuppi láti United Arab Emirates, wọ́n gbé Hushpuppi lọ sẹ́wọ̀n lamẹ́ríkà. Ó ń kà bòròbòrò, ó dẹ̀ ká Abba Kyari, ọmọ náà tì mọ́, ọmọ Fúlàní to be precise.
Àwọn Haúsá rally round, wọn ní kò ní lọ Amẹ́ríkà, àwọn ò nígbà kan gbé lọ. Dọ́là Yorùbá ò sọ nǹkan kan sí i. Hushpuppi wà mí tó ọdún òkú sẹ́ni tó ránṣẹ́ o. Nobody supported crime, but notwithstanding, mo máa wọn example ìwà kí Yorùbá lè mọ báwọn other tribe ṣe cooperate, báwọn other tribe ṣe máa ń kọ́kọ́ lé ẹyọ́rọ́ lọ kí wọ́n tó wá fàbọ̀ fàdìyẹ. Àwa máa bá adìyẹ wí lẹ́sẹ̀kẹsẹ̀ ni, àá fi ẹlẹ́yọ́rọ́ lẹ̀. Èèyàn burúkú ni, ẹ fílẹ̀ ẹjọ́ lọ jìyà, òun làwa máa sọ. Bẹ́ẹ̀ táwọn akọ́kọ́ gba ọmọ wọn kúrò lẹ́nu ìyànà, wọ́n wá fìyà owó tí wọ́n jẹ́ nínú ilé. Òun lè rí tó ń ṣe fún Nnamdi Kanu yìí. So yẹ tó bá jẹ́lẹ̀ Yorùbá ni, ẹni tí Nnamdi Kanu àtàwọn ọmọlẹ́yìn ẹ̀ ṣe ń tán ṣe yẹn, ẹnikẹ́ni ò ní ever identify pẹ̀lú wọn láíláí ká nílẹ̀ Yorùbá. Bọ́tẹ̀ wo Ìgbò, Nnamdi Kanu gbé odindi government lọ sí court, ó lose. Kí aná ti ń rally round ara wọn, ẹja lọ bá bẹ̀. Kí ló dé tán caution náà nígbà tó gbé government lọ court? Now they want to beg and they will surely release him. Béèyàn bá níyà rẹ̀ tó ní bàbá rẹ̀, á máa gbádùn bí ìranu ṣúgà ni. Nígbà táwọn Yíbò ya àrí lọ́wọ́ ara wọn, tí wọ́n ya bàbá rẹ̀, tí wọ́n ya ìyá rẹ̀ fáwọn ọmọ wọn, tí wọ́n protect integrity àwọn ọmọ tí wọ́n tán bá rí kó fẹ́ gbérí, táwọn kì í dìtẹ̀, tí wọ́n kì í bá tẹni jẹ́. Àti àwọn northerners, àwọn náà máa ń gbéra wọn lẹ́yìn, wọn máa ń dúró tán tira wọn. Wọn ò fẹ́ mọ kí ló ṣe láàrin ara wọn. Ìjà léde kí wọ́n bára wọn jà kan parí ẹ̀ o. Wọn dẹ̀ nígbà kí internal, kí external kó wá mitigate, kó wá bá wọn mitigate àbí kó wá bá wọn interfere rárá. Wọn á parí ẹ̀ láàrin ara wọn ni. Àwọn a máa túdì ara wa síta báyìí, a máa fẹ̀díra wa. Àkúdù ìmájì, ẹ wo Emefiele, ẹ wo tún tó pa ní Nàìjíríà. Ṣẹ́bi nípa wọn ṣe ń dìgbò wọn lọ bẹ́ Emefiele bẹ̀, wọ́n identify pẹ̀lú Emefiele. Bó jẹ́lẹ̀ tí wọ́n ń bí ni Yorùbá kan ṣó ní identify pẹ̀lú olè. Kódà gbogbo òun ẹ̀gbọ́n tó bá tí ilé wọn kó lu àfìsì, they will die by that stigma. Gbogbo òun ẹ̀ ìran Yorùbá, àwa là ń fa ìfàsẹ́yìn fúnra wa o. Wọ́n challenge gbogbo ẹ̀yin who is who, gbogbo ẹ̀yin governors, tí governors ilẹ̀ Yíbò tí wọ́n bá succeed nípa kan release Nnamdi Kanu, tí gbogbo ẹ̀yin governors ilẹ̀ Yorùbá tẹ́yìn náà bá take action, ọmọ yín ló wà bẹ́ẹ̀ sìn, tẹ́ ẹ̀ bá lo opportunity yẹn kí Ìgbòho náà fi gba freedom, ojú ti gbogbo everybody tó jẹ́ pé olórí nílẹ̀ Yorùbá, ìtìjú ló jẹ́ fún gbogbo yín. Kẹ́nikẹ́ni tó stigmatize Ìgbòho kó wá sọ fún mi ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀. Come and tell me. Mi ní yé sọ̀rọ̀ máa yẹn until tẹ́nikẹ́ni bá proof ẹ̀ fún mi pé this man is a criminal. Crime to commit, tell me. Ṣé ti DSS sọ tán kó bọjọ tán ló stockpile ìbọn? Ẹbí DSS pé gbóná ti rí àwọn ọmọ ẹ̀ tó bá jẹ́lé Ìgbòho náà ti kó, kí wọ́n rọ omi sínú ìbọn yẹn kí wọ́n mú. Tó bá lè ṣe bẹ́ẹ̀ pé inú ilé Ìgbòho la ti kó gbogbo ìbọn yìí, kán rọ omi sínú ìbọn yẹn pé ó yẹ mú. Tẹ́ bá lè ṣe bẹ́ẹ̀ o, tó bá jẹ́ pé lóòótọ́ lẹ kó nínú ilé ẹ̀, kankan ò ní ṣe yín. Àmọ́ tó bá jẹ́ lóòótọ́ kọ́, ìbọn yẹn ló máa ikú, ìbọn yẹn lẹ máa kú gbẹ̀yìn ayé yín. Ẹni bá lè mú inú wọn kọ́ wá mú. Ẹni bá lè ṣe bẹ́ẹ̀ kó wá ṣe kárí. Nobody, none of them can do that, because Fúlàní dìídì plan fún Ìgbòho ni. Wọ́n ti wá mọ̀ pé táwọn ṣe yẹn, ayé lè dìde sáwọn, àwọn international organization, international community lè dìde sáwọn, International Court of Justice lè dìde sáwọn. We must find a concrete evidence to implicate him. Wọ́n kó bọ̀ jáde, wọ́n ló stockpile. Ìtumọ̀ stockpiling, you must see trailers of gun nílé ẹ̀. Irú ìbọn rẹpẹtẹ tá a rí níjọ́ yẹn tó ń pè stockpiling nìyẹn. Bẹ́ẹ̀ kó bọ́ mẹ́ta méjì kan jáde, ẹ ló stockpile ìbọn. Ó fẹ́ gbàjọba ni àbí kí ló fẹ́ ṣe? Gbogbo rally tí Ìgbòho ń ṣe, everybody rí tó wà lórí social media.
Ẹ sọ fún mi, ẹni mélòó lẹ bíbọn lọ́wọ́ ẹ̀ lẹ́yìn àwọn security tó ń tẹ̀lé tó gbébọn dání? Ibo la ti wá rí tán yìnbọn pààyàn? Ta ló lè jáde pé mo rí Ìgbòho mi tó ti yìnbọn pa ilé, àbá ọmọlẹ́yìn ẹ̀ ni wọ́n pa ilé? Kódà Nnamdi Kanu wà ní incarceration, àwọn boys ẹ̀ sì ń báṣẹ lọ. Tẹ́ bá gbọ́ ESN, àwọn náà form ẹ̀. Tẹ́ bá gbọ́ ọ̀nà gọọmẹ̀, àwọn náà form ẹ̀. Pẹ̀lú ẹ̀ náà, aláwọn olórí wọ́n sì identify pẹ̀lú ẹ̀sẹ̀ pọ́mọ wa ni. Èèyàn gbọ́dọ̀ dọ̀rú ẹ̀wọ̀ lẹ̀ Yorùbá. Ń gbọ́dọ̀ àwọn olórí yẹn gan náà máa wá jáde pé kọ́ criminal ni o, apààyàn ni, ẹ̀ bá wa pàdánù o. Ó ga lára wa o. Ojú dẹ̀ ń tì mí, orí dẹ̀ fọ́ mi nígbà tí mo kà kíní yẹn. Àwọn ọba, àwọn Eze Ndigbo, àwọn ṣe tí wọ́n lọ. Now they are incorporating the governors to go to Abuja now and beg for Kanu. Tí pressure yẹn bá pọ̀, Tinubu máa padà bá ọ tí ò ní choice. Ẹ̀kọ́ gbọ̀pọ̀n free Nnamdi Kanu láìpẹ́ ni. Tábà wá ṣọ́ra, Ìgbòho wá sì wà ní incarceration. Tọ́rọ̀ bá wá dà bẹ́ẹ̀, á wá jẹ́ kójú tí gbogbo ilẹ̀ Yorùbá. Ọmọ yín wà lókè, you cannot make use of him judiciously. By now, ó yẹ kí wo ti máa wọlé, because anybody and anybody ò lè sọ pé n tó ṣe kò ṣe Nàìjíríà. Kódà 20 billion tán ní kán fún, ó yẹ kán ti sọ fún, because court wò lọ sọ́tún sọ ló àwọn ó gbé wọn lọ court, ó lè jàre. Nigeria has no any evidence láti present in the court. Nǹkan tó ṣe rè wọ́n ò ní wọ́n fully náà fail tí màá yẹn jáde. Ẹ má fi àdàbà wé tòlótòló rárá, ẹyẹ ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n. They are distinct, they are different. Pẹ̀lú ẹ̀ náà, àwọn tí wọ́n ní Nnamdi Kanu tún identify pẹ̀lú ẹ̀. Ọmọ Yíbò wọ́n lè kú torí Nnamdi Kanu. Ẹni ọmọ Yíbò ẹ ráwa Yorùbá, àwa lọmọ tí wàá máa ń ṣèdí bẹ́ẹ̀ rẹ̀ tá máa láǹdì bìdìbìdì òṣìwò ló gbé síbí tó yẹ kó bí àwọn àmọ́ ọmọ ọlọ́mọ akílẹ̀ kẹ̀bọ̀ díẹ̀. Àwa Yíbò ni ẹ̀bẹ́ ẹ̀gbọ́n ohun tó bá sọjọ́ lọ ṣe ọmọ tí ẹ̀ yọ̀dí bẹ́ẹ̀ rẹ̀, ó lọ filẹ̀kẹ̀ síbi ọmọ ẹlòmíì yẹn tó bá jẹ́ Yorùbá ni bàbá ẹ̀. I begin to think, I begin to change my mind pẹ̀lú àwọn ọ̀wà tí máa ń rí tí bàbá yẹn náà wù lóòótọ́. Àwọn tó ń sọ pé Yíbò ni, mo ti ń fẹ́ change mind mi láti support wọn pé ó jọ bẹ́ẹ̀, ìṣesí bàbá yẹn ń jọ bẹ́ẹ̀ bọ̀. Kí ní kàn ẹ́ pẹ̀lú ilẹ̀ Yíbò tí ọmọ tiẹ̀ wà níbi tó wà? In fact, Ọbásanjọ́ nìkan ka ó ṣò. Believe you me sincerely, òun nìkan ka ó ṣò. Ẹnu kọ́kàn mọ́ ni, kọ́kàn mọ́ ni dání, ó dẹ̀ kó gba àwọn governors ilẹ̀ Yorùbá lẹ́yìn kẹ́ gba Àbújá lọ. Ace Tinubu, Ọlọ́run ṣe dáadáa fẹ́yà báwa kọ̀wé sísìn kí Ìgbòho máa wọlé lọ, kó máa wọlé bọ̀, torí pé Fúlàní ló gbé, kò dẹ̀ ṣe Nàìjíríà. Ẹ lọ tú gbogbo lẹ̀, ẹ wá wo òfin wo náà fi gbé, kò sófin. Wọ́n ní treasonable felony and you cannot prove it. Ṣódú announce kó ń gbàjọba ni? Ṣódúró gbé bọ́ lọ pa wọ́n lásòrọ̀ kìíní? What kind of treasonable felony ló ṣe, ló commit? Irú táwọn Dúpẹ́ Onítìrí commit yẹn gangan náà pè treasonable felony. And kí ló pè, Ìgbòho never did that at all. He never. Ẹnu inú mi ti ẹ̀dùn báwọn tó ń bu afẹnugba nation, ẹnu ló fi ń ṣe tiẹ̀, ẹnu ẹnu náà ṣe ń bu láfẹnugba nation, afẹnugba country, torí kò wà violent. He doesn't kill anybody, he doesn't maim, he doesn't kidnap. Ẹnu ẹ̀ ló fi ń sọ làwọn ọ̀tá ẹ̀ fi ń bu afẹnugba nation, ìwọ ọ̀lẹ afẹnugba kinní kan. Yes, how is that a crime? How has that turned to crime? A need láti ṣọ́ra àwa Yorùbá. Ìran yìí, ìran tọ́lọ́ ń dá special ni, tọ́lọ́ ń nífẹ̀ẹ́ sí gan ni, ṣùgbọ́n ó yà mí lẹ́nu o, ó yà mí lẹ́nu, ó yà mí lẹ́nu, ó yà mí lẹ́nu.
Ó máa ń jẹ́ ìbànújẹ́ fún mi tí n bá ń rí àwọn ìṣesí àwọn tó wà nípò nílẹ̀ Yorùbá. Ó máa ń dùn mí gan. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Number two, ó ní tí ọba kan tí mo tún rí kà wípé ọba Ọbáfẹ́, wípé ó Ọbáfẹ́mi Owódé àbí pé ó lọ ń ta ilẹ̀, wọ́n ti ta gbogbo ilẹ̀ tán. Ah! Kódà mi ò mọ bó ṣe rí lára mi. Ilẹ̀ yẹn ò wá dùn mí o, bí kì í ṣe ilẹ̀ oko tí àwọn èèyàn gbin irè sí tó yẹ káwọn ọmọ Yorùbá tún máa rí jẹ. À ń pariwo pé Fúlàní ò jà róko ṣe. Ìwọ̀nba àwọn tí wọ́n tún wá rí Fúlàní escape tí wọ́n róko ṣe, ọba kan wá lọ kó àwọn èèyàn wá pé ẹ wá tú gbogbo lẹ̀ dànù, ẹ wá tú gbogbo lẹ̀ yẹn dànù tán, ẹ wá ní pé káwọn èèyàn máa gba 200,000 lórí ékà kan, six plot, 200,000. Ó bà mí lẹ́rù o. Ànípò táwa Yorùbá bára wa, Ọlọ́run má ṣe wá ní àdàgbàjẹ́rà òfin òfarúgbó ara jẹ́ sán ní àmọ̀yí ara wa rárá. Bẹ́ẹ̀ kálọ́lọ́run jẹ́dẹ̀ èèyàn ni wàdà ọmọ Yorùbá ló ìbàjẹ́, torí ìran tó nífẹ̀ẹ́ sí jù láyé, ìran Yorùbá yìí ni. Kí la fẹ́? Ẹ wo sàkún lẹ, ẹ wo sàkún Nàìjíríà, the most peaceful region, Yorùbá ni. The best topography, Yorùbá ló ní. Òòrùn mú lásìkò, òjò rọ̀ lásìkò, afẹ́fẹ́ fẹ́ lásìkò ẹ̀, ire oko wa tó ń yọ pọ̀pọ̀ àbọ̀pọ̀. Then ilẹ̀ wa, soil wa very very fertile, ó lọ́ràá nínú. Àwọn ẹ lọ north, ẹ lọ north, ẹni tí ó lè bẹ̀rẹ̀ àsádànù first time tó bá kọ́ lọ, torí tóòrùn bá máa ràn àrànjú ní ẹ̀ẹ̀kọ̀ọ̀kan lòjò rọ̀. Níbi òjò àárọ̀ rọ̀ àfẹ́ wúkú ọ̀lẹ́, òòrùn ràn àrànjù, òtútù wà kọ́, àfi bí ẹni wà Canada. Òtútù Canada mo lè fi wó òtútù Jos níbi tí òtútù yẹn dé tẹ́ ẹ̀ máa gbọ̀n tẹ̀yìntẹ̀yìn. Mo ti lọ bẹ̀ December rí, kódà ọ̀sẹ̀ 3 ló yẹ kí n lò, mí ń lo ọ̀sẹ̀ kan àbọ̀ tán tí mo ti méré, torí tí mo kórìíra jù láyé mi ó lo tútù. Lẹ́ẹ̀ṣẹ̀ ní bá mi rí láyé mi kí n bá wọn dámọ̀ràn Canada, irọ́ kí mo á lọ ṣe kò kàn mí tí ẹ̀ àjọ ní business. Àwọn tọ́lọ́ ń fún nìkan gbé àwọn irú àwọn Lady K tẹ́mi wọ́n gbé ẹ o ó rẹ́ mi ẹ jẹ́ wà báyìí. Bí wọ́n máa lọ ìlú òyìnbó, máa lọ London, máa lọ Germany, lọ Canada, ẹ̀ mi kọ́ lóbì mi. Ẹ lọ north kẹ lọ wo weather wọn bẹ́ẹ̀ tí wàá bílẹ̀ Yorùbá ọ̀ àwa ń gbádùn níbi ìranu ṣúgà. Ọlọ́run nífẹ̀ẹ́ wa gan o, ṣùgbọ́n à nífẹ̀ẹ́ ara wa, a hate ara wa, a tún ní attitude kan. Ẹni tá a rò tì tẹ́lẹ̀ tó bá ń dáa fún bó ṣe máa jábọ́lẹ̀ làwa máa ń wá. Ẹ máa wo Yíbò, bá ti dá afẹ́ nìkan pẹ́rẹ́ báyìí, ó ń lọ abúlé wọn lọ kó àwọn èèyàn wá. The same ọjà tó ń tà yẹn, a máa wá train wọn, wọ́n á ní we dey serve ọ̀gá. Bàbá tó bí ọdún 2 3, the same ọjà tó ń tà, á fowó ọwọ́ rẹ̀ gba ṣọ́ọ̀bù ní etí ṣọ́ọ̀bù tiẹ̀, á fowó rẹ̀ gba ṣọ́ọ̀bù, á tún wá fowó ọwọ́ rẹ̀ ra ọjà yẹn sí inú gbá fún ẹni tó ń sìn yẹn. Yẹn lè wà bẹ́ẹ̀ fọdún 2, yẹn lè wà bẹ́ẹ̀ fọdún 3, a máa bá tajà yẹn, á dẹ̀ tó máa rówó nù tó ń tà yẹn sápò. Tó bá wá di bí ọdún 2 3 tó ń jọ sáìn, á wá lọ fowó ọwọ́ rẹ̀ gba ṣọ́ọ̀bù, kò dẹ̀ ní jẹ́ kó jìnnà síbi tó ń wà. Á tún wá fowó ọwọ́ rẹ̀ ra ọjà sínú ẹ̀, á wá fi ọ̀gbẹ́ni yẹn sí pé wọ́n ló ní. Á ní my oga don settle me.
Òyìn náà tún lọ, a tún lọ mú àwọn míì, torí òun náà ti dọ̀gá. A tún òun náà lọ mú àwọn míì inú abúlé wọn, a kó wọn wá, wọn máa serve ẹ̀. Lẹ́yìn ọdún 2, 3, 4, òun náà tún settle ẹlòmíì. Kò wá ní sówú jíjẹ ń bẹ́ o. Bẹ́ẹ̀ bá wà nǹkan kan lọ sọ́dọ̀ ọmọ Yíbò, tó bá sọ fún yín pé "Sit down, I dey go bring am for second shop," irọ́ ni o. Ẹni tó settle ọdún ẹ̀ ló lọ mú ọjà yẹn. Kò ní í jowú pé òun lòun sọ́dọ̀ Ghana rárá o. Ẹ wo orúfẹ́ yẹn. Ẹ jẹ́ ká wà lówó nílẹ̀ Yorùbá. Àrẹ Yorùbá pa dọ́rú ẹ̀wù, ẹbí ló máa pa ẹbí. Àmọ́ yẹn ní wàá lu òyìnbó tí ó lè wálé, tí ó fẹ́ wálé nítorí ẹbí. Àìmọye ẹni tó ti ya wéré nítorí tó kọ́lẹ̀ síbí, nítorí dáadáa tó ṣe lẹ̀ síbí, wọ́n fẹ́ jogún at all cost. Iṣẹ́ Yorùbá lẹ rí yẹn. Àìmọye tó ti ya wéré dànù. Yẹ bá rí inú tẹ́lẹ̀, bá rí tó ń fi ṣe play, adẹ̀ rí reality ẹ̀ tó ń ṣẹlẹ̀. Ẹlòmíì àkówó fẹ́gbọ́n ẹ̀, má bá mi kọ́lé lọ, adẹ̀ ya fọ́tò lé onílé, adẹ̀ máa fi hàn. Nínú òtútù lẹ́ni yẹn wà o. Ẹlòmíì ṣiṣẹ́ mẹ́rin papọ̀ náà, aráàlú òyìnbó yẹn, a wá gba gbowó yẹn, á kó lọ, á kó fún yín lé, ẹ bá mi kọ́lé. Èèyàn kan á wá mú, á máa fi ṣara ní dín. Á wá tásìkò kẹ́ni yẹn bí ẹ̀yà wèrè. Á yóò bá Ọlọ́run ayọ́nu sí wa. Èmi kàn fẹ́ rọ̀ wá ni wípé àwọn tí wọ́n jẹ́ alágbára nínú ilẹ̀ Yorùbá wa àtàwọn lọ́balọ́ba, lóyè lóyè, ẹ jẹ́ kí àwọn ọmọ Yorùbá ká prevail, ká dìde lé wọn lórí pé ẹ bá wa lọ bá president tiwa náà, kí wọ́n fi Ìgbòho sílẹ̀ kó máa wọ Nàìjíríà wà bó ṣe wù, torí pé kò ṣẹ̀, kò ṣẹ̀ṣẹ̀ tó ṣẹ̀, kó free kílẹ̀ Yorùbá tó gbòmìnira. Ìbá má dáa, àbá má sọpẹ́. Ẹ wo tún táwọn Yíbò ń ṣe o, ẹ wo meeting tí wọ́n ń ṣe. Àwọn àgbàlagbà tí wọ́n ń kọ́lẹ̀ Yorùbá, gbogbo àwọn governors wọn lẹ̀ wò yìí, wọ́n dẹ̀ ti conclude báwọn lọ sí Àbújá. Bóyá wà yẹ, ohun tó bá gbà náà máa fún o. Nígbà tí pressure yẹn bá pọ̀, Tinubu á bá o, á bá o. Kò ní fẹ́ lùsì ìran yẹn, region yẹn, kò ní fẹ́ kó bọ́ mọ́ òun lọ́wọ́. So kó má yà wá lẹ́nu bàbá kan jí láìpẹ́ yìí tá a gbọ́ pé tó congrats o, wọ́n ti release Nnamdi Kanu. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Àkíyèsí ni mo fi fídíò yìí ṣe. Ẹ̀yin lọ́balọ́ba, ẹrú lẹ jẹ́ fún ìlú tẹ́ ìjọba lé lórí. Bẹ́ẹ̀ náà lọ́ba àmáṣáyì bóun náà ṣe dìde nìyẹn tó bẹ̀ sí ní pàtí oníkùmọ̀ fáwọn aráàlú, wọ́n lù wọ́n lóògùn, táwọn ọmọ tó ń kó kiri lù wọ́n lóògùn. Kí ló dé? Ọba lẹ jẹ́ ẹ lóòótọ́, lẹ́lẹ́ba lórí ohun gbogbo, àmọ́ ọba tó bá ṣe dáadáa yóò ní gbàgbé ẹ̀. Ńgbà ọba kan ṣó dìde tó ta hectares of land, 50 something hectares of land, ah ah, ṣé yẹn ò pọ̀? Ṣé kò worst? Àdánìkànjẹ àwọn aráàlú wa yarí. Ṣó ṣe é gbọ́, ṣó ṣe é rí? Táwọn aráàlú náà wá ya wọn wá House of Assembly, wọ́n wá sọ pé ẹ bá wa bẹ ọba wa, ẹ bá wa bá sọ̀rọ̀, ó ti ta gbogbo ilẹ̀ wa tán. Ilẹ̀ tí kòkó wà lórí ẹ̀, ilẹ̀ tí igi obì wà ń bẹ̀, ilẹ̀ tí igi epo wà ń bẹ̀, gbogbo àwọn nǹkan àmúṣọrọ̀ ńláńlá, wọ́n destroy ẹ̀. Ah ah, nǹkan ṣe Yorùbá o, nǹkan ṣẹlẹ̀ yìí o. Ẹ jẹ́ á múra o, ẹ jẹ́ á múra. The way I'm looking at things now, the way things are going, ọlọ́mọ ẹ̀kan fi ilẹ̀ Yorùbá pàtàn. Kí ló fà tá àti ìdílé lè rí ayọ̀ náà tẹ̀? Kì í ṣọmọ Yorùbá náà ló gbogbo ẹ̀tọ́ wa, gbogbo ohun tá a ní, kì í ṣe Yorùbá náà ló ṣe é ṣekúṣe ló gbà fún Nàìjíríà. Ẹ àfikọ́ ló ń ṣàánú wa tó níyanṣẹ́ ọlọ́kàṣe. Gbogbo ẹ̀yin tí ẹ wo ètò ìpò yìí náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ètò kan run ní ọ̀sán tá a ṣe Lórí ọ̀rọ̀ bàbá tó submit ìwé fún Tinubu lórí ọ̀rọ̀ kí Yorùbá máa lọ, a ti sọ̀rọ̀ lé lórí. Bàbá yẹn ti sọ̀rọ̀ comprehensively. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá wò, ẹ padà lọ wò, ẹ padà lọ wò, ẹ rí title ẹ, regional wà ń bẹ̀. Ẹ wò, tẹ́ bá ti rí, ẹ click, ẹ wò, oríṣiríṣi informations ló wà ń bẹ̀. Ìmí ìtún rèé lórí ìkànnì BGI èní náà la ṣe. Then Ojúmọ́ Aláyọ̀ wa ta ṣe láàárọ̀ yìí, mo ń sọ fún wa pé ní gbogbo ìgbà ẹ máa bá wa wo ètò Ojúmọ́ Aláyọ̀ yẹn. Ètò yẹn ti yàtọ̀ fún kọ́kàn ṣe news kan dẹ̀ lọ bẹ́ẹ̀ rárá. Ó ti di ètò tẹ́ ẹ máa gbádùn ní gbogbo ìgbà lóòrèkóòrè lágbára Ọlọ́run. Látọ̀sẹ̀ tó ń bọ̀ lọ, àsìkò fàájì máa wà nú ẹ̀, tá máa play orin, tá máa ṣàdúrà, tẹ́ gbogbo ẹ̀ máa máa rọ̀ṣọ̀mù látàárọ̀ títí dìgbà tí a bá fi parí ètò lágbára Ọlọ́run. Ètò ìdárayá náà wà ń bẹ̀, ètò tá a kà ní láti inú ìwé ìròyìn ó wà ń bẹ̀, a sì ṣàlàyé ẹ̀ tá nà ń bẹ̀ lọ́rìn kìnìún. Àwa máa ṣètò kan sí, ẹ lè máa pè wọlé live, torí pé live la máa máa ṣe lórí Facebook àti YouTube látọ̀sẹ̀ tó ń bọ̀ lọ lágbára Ọlọ́run. Ẹ lè máa pè wọlé live kẹ́ máa bá wa dá sétò láti ọ̀sẹ̀ tó ń bọ̀ lọ lágbára Ọlọ́run. Kó ojú lọ́nà. A máa bẹ̀rẹ̀ ètò yẹn láti aago 8 àárọ̀ lágbára Ọlọ́run, látago 8:30, 8:30 àárọ̀ láti máa bẹ̀rẹ̀ inshallah. Lórí Facebook àtòrí YouTube a máa ṣe papọ̀ ni, tẹ́ ẹ lè máa pè wọlé pàápàá. Gbogbo nǹkan tẹ́yìn náà bá rí sọ, kẹ́ ẹ sọ fún wa. Ó ní ọṣẹ ọlọ́kà ṣe òpẹ̀yìn tí ẹ bá wa wo ètò ìbò yìí náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Aláwìyé Adébáyọ̀ Sàbúrò ọmọ àbá tíṣà lábẹ́òkúta, ẹni tí gbogbo wa mọ̀ sí Bàbá Gbàgede mọ́ òní mi jẹ́. Ojú tẹ́ fi wò mí ò ní fún, etí tẹ́ sì fi gbọ́ mi kò ní di lágbára Ọlọ́run. Èmi lọ́ọ́ máa pẹ̀rán lábàjọ́ máa tàgbà káìsà ẹ wò máa mẹ́mú ògiri yóò máa dògòǹgò ọ̀pẹ kí ní pàpọ̀ ọ̀pẹ pé mo àṣẹ mi lọ́mọ ewu kélé mọ́jà ọ̀rọ̀ ìjẹ̀gbẹ̀sì. Mo sáì lónìí, mo tún padà bọ̀ lọ́la láṣẹ Èdùmàrè láyọ̀.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gún. Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gún.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.